Alẹ́ ẹ̀kọ́ àtòrọ̀ Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti pàdé pẹ̀lú Ọba Charles ìkẹta ní ààfin Buckingham fún ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe. Lásìkò ìpàdé náà, àwọn olórí méjèèjì ṣe àfihàn ìbáṣepọ̀ tó dánmọ́nán tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè United Kingdom. Eléyìí ni yóò jẹ́ ìpàdé ẹlẹ́ẹ̀kejì láàrin àwọn méjèèjì léyìí tí wọ́n ti kọ́kọ́ pàdé ní Dubai níbi ìpàdé Climate Summit lọ́dún tó kọjá. Nínú ọ̀rọ̀ tí olùbánidámọ̀ràn ààrẹ lórí ìròyìn àti ìlànà, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, fi léde ni pé Ọba Charles ló pe ìpàdé náà. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ àgbáyé àti ohun tó ṣe kókó ní agbègbè tó pa wọ́n pọ̀, ìyẹn orílẹ̀-èdè méjèèjì, tí wọ́n sì gbájúmọ́ èyí tó ṣe kókó, ìyẹn ìpèníjà àyípadà ojú ọjọ́. Ààrẹ Bọ́lá Tinubu àti Ọba Charles tún wo àwọn àǹfààní tó wà nínú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìpàdé èyí tí wọ́n ṣe lórí ojú ọjọ́, ìyẹn COP29 ní Azerbaijan, àti CHOGM, ìyẹn Commonwealth Heads of Government Meeting ní Samoa. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wá tún tẹpẹlẹ mọ́ ìpinnu orílẹ̀-èdè ní ìbámu pẹ̀lú àfojúsùn ààbò orílẹ̀-èdè yìí. Ó sì tún sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti gba àwọn ìlànà àgbáyé fún ìlọsíwájú. Nínú ìpàdé náà, àwọn aṣáájú méjèèjì náà fi ikùnlukùn pẹ̀lú èrò fún àwọn ọ̀nà àtinúdá sí ìnáwó sí ojú ọjọ́ láti fi ìdí èyí múlẹ̀ pé wọ́n gbà pẹ̀lú àwọn àti pé èrò wọn ṣe ọ̀kan láti fọwọ́sowọ́pọ̀ nípa lílo ipò tí Nàìjíríà wà ní ilẹ̀ adúláwọ̀ àti àjọ ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè tó gba òmìnira lọ́wọ́ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi ṣe ń peléke sí i ní àwọn apá kan lórílẹ̀-èdè àti ìpínlẹ̀ Borno, léyìí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àjọ tó mójútó àìsàn lórílẹ̀-èdè ti rán àwọn òṣìṣẹ́ lọ sí àwọn ìpínlẹ̀ tó wà ní apá kan apá ìlà oòrùn àríwá láti mójútó ohun ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbẹ̀ pẹ̀lú àwọn ewu àìlera tó máa ń bá ẹ̀kún omi rìn. Olùdarí gbogbogbò fún àjọ NCDC ní Ọ̀mọ̀wé Jídé Idris ló sọ èyí di mímọ̀ nígbà tó ń sọ̀rọ̀ nípa ipa tí àjọ náà ń kó lórí ọ̀rọ̀ náà. Akọ̀ròyìn wa Olúṣèyẹ Adéàgbò oníròyìn tó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Látàrí ọ̀wọ́n gógó epo àti ipa tó ń kó lórí owó ọkọ̀ àti ìgbésí ayé wa, gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti buwọ́lu ọjọ́ 2 nínú ọ̀sẹ̀ fún àwọn òṣìṣẹ́ láti ìpele àkọ́kọ́ títí dé ìpele 14, ìyẹn grade level 1 títí dé 14, ìyẹn level 14, tí wọ́n kò ní wá sí ibi iṣẹ́, tó sì tún fún àwọn tó wà ní ìpele 15 sí 17 ní ọjọ́ kan nínú ọ̀sẹ̀ tí wọn kò ní wá síbi iṣẹ́. Àtẹ̀jíṣẹ́ láti ọwọ́ olórí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn ní Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàsànyà ló ṣàlàyé pé èròǹgbà ètò yìí ni láti dín ẹrù àwọn òṣìṣẹ́ kù, kí ìpèníjà tí wọ́n kojú lè dínkù, kí ara sì lè tù wọ́n àti láti mú iṣẹ́ rọrùn fún wọn. Olórí àwọn òṣìṣẹ́ náà wá rọ àwọn òṣìṣẹ́ ìṣúná láti bẹ̀rẹ̀ sí ní mú ìlànà náà fi ṣiṣẹ́ nínú MDAs wọn láti rí i dájú wípé ètò ọjọ́ ìsinmi náà wà ní ọ̀nà láti má pa iṣẹ́ lára. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tún sọ àsọtẹ́lẹ̀ yìí láti oṣù keje ọdún 2023 fún gbogbo òṣìṣẹ́ onípele ní èyí tó fún wọn wípé kí wọ́n máa wá ibi iṣẹ́ ní ọjọ́ kọ̀ọ̀kan láàrin ọ̀sẹ̀, ṣùgbọ́n báyìí èyí tí wọ́n sọ di ọjọ́ 2 fún àwọn tó wà ní ìpele àkọ́kọ́ sí 14 láti lè mú kí owó tí wọ́n yóò máa ná lórí owó ọkọ̀ yóò dínkù àti láti mú iṣẹ́ wọn rọrùn. Kó tó di pé àwọn àtẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, Àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbàyídá ni wá.
Ẹ káàbọ̀ padà. Ìfọwọ́sowọ́pọ̀ lórí ìgbìyànjú láti ọwọ́ àjọ tó ń bójútó ìlànà orílẹ̀-èdè àti àwọn àjọ tó tún jẹ́ ọmọ ìyá pẹ̀lú wọn láti rí i dájú wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní sí ètò ẹ̀kọ́, ìtọ́jú ìlera àti àwọn ohun pàtàkì mìíràn. Akọ̀ròyìn wa Annie Daniel ń jábọ̀ ìròyìn wípé ìfọwọ́sowọ́pọ̀ gbogbogbò àwọn àjọ tí wọ́n mẹ́nubà lọ́ṣogbo tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun níbi ètò ìṣàlàyé ìforúkọsílẹ̀ ọmọ tuntun tí wọ́n bá bí. Ìròyìn lédè Yorùbá ò ní jù báyìí lọ lọ́jọ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní orí òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.